Hi guys, welcome back to Mama SOJ vlog. How you guys doing? If you are new here, you are welcome. And if you are returning subscriber, God bless you. As you always come back to watch my video. My people, wonder shall never end on my people. And I know say na different matter na dey land for our table. And as e dey land for my table, na so I dey carry am come here to come share am with una, my people. My people, for today's video, I go dey watch am together with una. Alright, my people, make we go watch the video to see wetin really dey happen for inside the video.
So ẹ má lọ kọwọ́ ọmọ ọlọ́mọ abọ́sọ lọ o, torí pé negotiation tẹ́ fẹ́ lọ fún yìí, ọmọ alẹ́yìn o, èmi ń sọ tèmi o, ọmọ alẹ́yìn o. Ẹ ní lọ sí Àbújá kẹ́ ẹ lọ máa bẹ̀bẹ̀ on behalf of ọmọ Adéyẹmọ, kí wọ́n má request nǹkan kan lọ́wọ́ yín pé ẹ sọ fún kó náà ṣe báyìí, àwa náà ṣe báyìí. Negotiation yẹn o, that is negotiation. Nígbà tí ẹ bá wá fi orí ọmọ ọlọ́mọ negotiate, tí wọ́n ní kó fi ti ń ṣe sílẹ̀ káwọn ó lè set ẹ̀ free, ẹ dákun, ṣé ẹ wá jẹ́ kó ṣàṣeyọrí náà? Àbẹ ẹ fẹ́ ṣe kíni? Ẹ fẹ́ mú lọ́wọ́ lẹ̀ fún yàjẹ́? Ẹ má mú ọmọ ọlọ́mọ lọ́wọ́ lẹ̀ fún yàjẹ́. Ilẹ̀kùn àṣeyọrí ọmọ Adéyẹmọ ti súnmọ́, wàláhì ó ti súnmọ́. Ilẹ̀kùn àṣeyọrí rẹ̀ ti súnmọ́. Ẹ má gba àṣeyọrí àwọn kan. Àṣeyọrí kan, àṣeyọrí táwọn kan ti ṣe, ẹ má gba glory àwọn kan lẹ fẹ́ lọ gbà. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀sẹ̀ fẹ́ máa kóra yín jọ pé fẹ́ lọ bẹ́ẹ̀ nìkan bẹ̀bẹ̀ l'Àbújá, ẹ fẹ́ gba glory oní glory ni. Àwọn tó ti ń ṣe wàhálà láti bẹ̀rẹ̀ tí nǹkan yìí ti ṣẹlẹ̀, ẹ̀yin wá fẹ́ lọ Àbújá nísìnyí, ẹ wà lẹ́yìn ẹ̀yin lẹ ṣiṣẹ́ tí wọ́n fi sílẹ̀, ẹ fẹ́ gba glory àwọn oní glory, ẹ fẹ́ gba glory àwọn ẹni, àwọn tó jẹ́ pé nínú wàhálà, nínú ìdààmú ni wọ́n ti ń dá tọ́rọ́ kọ́bọ̀. Àwọn méjèèjì, àwọn 12 tí wọ́n kó, nínú wàhálà àti ìdààmú náà ti dá tọ́rọ́ kọ́bọ̀ tí wọ́n ná lé wọn lórí pẹ̀lú ẹjọ́ tí wọ́n fi wọ́n lẹ̀. Ó ní nínú wàhálà àti ìdààmú bọ́mọdé yẹn máa ṣe wà ń bẹ̀ yẹn, ó ní wàhálà àti ìdààmú tẹ́nì kọ̀ọ̀kan ṣe. Ẹ ti wá rí i pé àkó àṣeyọrí ti tó, àkó àṣeyọrí ti súnmọ́. Ẹ wá ṣẹ̀ṣẹ̀ ń sọ̀rọ̀ pé ẹ fẹ́ lọ bá Buhari. Buhari tẹ̀ lọ bá lóṣù kìíní tán mọ́ ọmọ Adéyẹmọ. Buhari tẹ̀ lọ bá lóṣù kejì tán mọ́ ọmọ Adéyẹmọ. Buhari tẹ̀ lọ bá lóṣù kẹta tán mọ́ ọmọ Adéyẹmọ. Oṣù kẹrin tán mọ́ ọmọ Adéyẹmọ, ẹ lọ bá Buhari o. Mo rò pé ẹ ti wá ń gbọ́, ẹ ti ń gbọ́ fìrìnfìrìn, ẹ ti ń gbọ́ fìrìnfìrìn pé àkókò àṣeyọrí ọmọ Adéyẹmọ ó ti súnmọ́. Ẹ wá fẹ́ gba glory máwọn àwọn tí wọ́n ti ṣe làálàá, tí wọ́n ti ṣe làálàá, tán ti dààmú, tán ti ṣe wàhálà. Àní kẹ́ ẹ má ṣe gbogbo ìgbìyànjú tẹ́ ẹ bá fẹ́ ṣà lórí bí ọmọ Adéyẹmọ ó ṣe, ṣùgbọ́n ẹ má fi ọmọ Adéyẹmọ negotiate, ẹ má fi negotiate, ẹ má fi negotiate. Negotiation là ń fẹ́ lọ fún o, gbogbo ẹ̀yin èèyàn. Negotiation, torí pé news tó gbé ìròyìn ẹ, iléeṣẹ́ tó gbé ìròyìn ẹ, wọ́n ní ọba náà sọ pé àwọn fẹ́ lọ bá Muhammadu Buhari àti àwọn ìjọba ṣe ìpàdé, kán dákun kí gbogbo lọ́balọ́ba káwọn lọ bá ìjọba, káwọn lọ bá Muhammadu Buhari àti àwọn ìjọba ṣe meeting, kán bá wọn fi ọmọ Adéyẹmọ lẹ̀ torí ìṣọ̀kan orílẹ̀-èdè Nàìjíríà, fún oneness of Nigeria, fún ìṣọ̀kan orílẹ̀-èdè Nàìjíríà. Ṣé àìpé negotiation náà fẹ́ lọ fún? Kán fi ọmọ Adéyẹmọ lẹ̀ fún ìṣọ̀kan Nàìjíríà, whereas ọmọ Adéyẹmọ ó ń béèrè fún ìdásílẹ̀ títí Yorùbá, ó ń béèrè fún freedom Yorùbá. Àwọn fẹ́ lọ negotiate fún ìṣọ̀kan Nàìjíríà. Kí wá ní láríjà ẹ̀wọ̀n tọmọ ọlọ́mọ wà láti ẹjọ́ yìí nígbà tẹ́ bá padà lọ fi negotiate fún oneness?
Wá ní ìyàtọ̀ jẹ́ kí ló já sí? Ọkàn jìyà sàrà, ọkàn ṣẹ̀wọ̀n sàrà, àbí? Ẹ dákun, ẹ ṣiṣẹ́ lórí bí ìyà tí ọmọ yìí ń jẹ, ọmọ Adéyẹmọ ń jẹ. Ẹ ṣiṣẹ́ lórí bó ni ò ṣe ní já sásán. Ẹ má ṣiṣẹ́ lórí bó ni ó ṣe jìyà yìí lọ, bó ni ìyà n tó lè jẹ́ kí ìyà tó ọmọ Adéyẹmọ ń jẹ lọ́wọ́lọ́wọ́ yìí, n tó lè má jẹ́ kọjá sásán, òun ni kó rí glory yẹn gbàdélẹ̀. N tó lè má jẹ́ kí ìyà tí ń jẹ lọ́wọ́lọ́wọ́ yìí tó lè má jẹ́ kọjá sásán, òun náà ni pé n tí ń béèrè fún kó tó lọ́wọ́. Ọmọ Adéyẹmọ ń béèrè kí ìṣọ̀kan ilẹ̀ Yorùbá ó tó ń lọ́wọ́, kí ìdádúró ilẹ̀ Yorùbá ó tó ń lọ́wọ́. Ẹ̀yin wá ń ro kó lọ síbi kí ìṣọ̀kan ilẹ̀ Yorùbá ó má tó lọ́wọ́. Ó yàtọ̀ síra wọn. Kí ló dé tọ́mọ Adéyẹmọ ń wíru tẹ́yìn ń wíru? Kí ló dé tẹ́ ẹ fẹ́ lọ máa fọmọ ọlọ́mọ gbójú bí l'Àbújá nítorí connection yìí, nítorí connection, torí connection kásá lè bá a sọ pé ẹ̀yin ẹ ti bá wí, ẹ̀yin a bá sọ̀rọ̀ kọ ọmọ yẹn kì í gbọ́rọ̀. Tá a ní kì í gbọ́rọ̀? Ṣé n ti ń béèrè kì í ṣe ń tó dáa ni? Ṣé n ti ń béèrè, ṣé n tẹ́tí kì í gbọ́ ní ń béèrè ni? Ṣé n tó burú ló ń béèrè ni? Àti bá wí, ẹ tí bọ́ ọmọ yẹn kì í gbọ́rọ̀, kì í gbọ́rọ̀ on what? Ṣé yìí bá gbọ́rọ̀ á jẹ́ lórí tí ọ̀dà la máa sọ pé èèyàn yìí gbọ́rọ̀ lé lórí. Ẹni tí ó bá gbọ́rọ̀ lórí ntọ́ da, ẹ fi sílẹ̀ lórí rẹ̀, ntọ́ da ni. Téèyàn yìí bá gbọ́rọ̀ lórí ntí ọ̀dà, a lè máa bú lórí rẹ̀ pé kì í gbọ́rọ̀, kì í gbọ́rọ̀. Ṣùgbọ́n ọmọ tẹ ẹni kì í gbọ́rọ̀ lórí kí ni ó gbọ́rọ̀ lé lórí? Ṣé lórí ntọ́ da ni àbí lórí ntí ọ̀dà? Ẹ ń pe ọmọ, ẹ ń pe lọ síbi ntí ọ̀dà, ẹ wá ní kó gbọ́rọ̀. Nígbà tó mọ̀ pé n tó ń béèrè yìí ń tó dáa ni, ẹni kò ń jáwọ́ lórí ń tó dáa kó mọ̀ ṣe mọ́. N tó ń béèrè tó dáa fún tẹrú àtọmọ tó nílé àtàlejò, n tó ń béèrè ẹni kò ń filẹ̀ kó má béèrè mọ́. Ó sì di pé ń tó dáa ni, kò wá fi sílẹ̀, ẹ wá ní kì í gbọ́rọ̀. Ẹ má fi ọmọ yìí, ẹ má fọmọ Adéyẹmọ ṣòṣèlú. Wà má àyàtú dúníyà ìlà màtáù gùrù, màtáù gùrùrù láyé o, ayé ìtànjẹ. Kò sí ìsẹ̀mí kankan nínú ayé yìí bí kò ṣe ìsẹ̀mí kékeré tó tún jẹ́ ìsẹ̀mí ìtànjẹ. Ìsẹ̀mí ìtànjẹ, màtáù gùrù. Ẹ́ àwọn tí wọ́n pera wọn lálàsẹ, màtáù gùrùrù, onítànjẹ ni wọ́n. Gbogbo àwọn olórí onítànjẹ ni wọ́n. Gbogbo láṣẹláṣẹ onítànjẹ ni wọ́n. Ọ̀pọ̀lọpọ̀ àfáà onítànjẹ ni wọ́n. Ọ̀pọ̀lọpọ̀ wòlíì onítànjẹ ni wọ́n. Kódà ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ ọmọ kéwú. Kò sí tá a fẹ́ fi sẹ̀mí ayé ìwí, kò sí tá a fẹ́ fi wé ìlà mẹ́ta gùrù. Ẹ má fi negotiate. Tẹ́ ẹ bá fẹ́ lọ rí Buhari, ẹ lọ rí fúnra yín. Ṣé ẹ fẹ́ kí yà tí ọmọ yìí ń jẹ, ṣé ẹ fẹ́ kí yà tọmọ Adéyẹmọ ń jẹ kọjá sásán ni? Ṣé ẹ fẹ́ kí ìyá rẹ̀, ìyà tí ń jẹ, ẹ fẹ́ kọjá sásán? Tẹ́ ẹ bá fẹ́ kọjá sásán, tẹ́ ẹ bá fẹ́ kí ìyà tó ń jẹ kọjá sásán, ẹ má fi negotiate. Àṣírí ti tú, àṣírí tú. Àwọn kan lọ, wọ́n lọ bá ọmọ Adéyẹmọ ní Benin Republic. Wọ́n kóra wọn jọ, àní mẹ́sàn orúkọ wọn, àti ní dáko èèyàn kankan, ṣùgbọ́n wọ́n mọra wọn. Àwọn kan lọ constitute wọn, ló kó wọn jọ. Wọ́n dẹ̀ lọ sílùú Benin Republic. Wọ́n mú ìwé dání, wọ́n mú báírò dání, wọ́n gbé síwájú ọmọ Adéyẹmọ kó máa tọwọ́ bọ̀wé. Imam Bashir, mo kí ẹ káàbọ̀. Ẹ bá wa love, ẹ bá wa like, ẹ bá wa share. Ẹ bá wa love, ẹ bá wa like, ẹ bá wa share. Àwọn àgbààgbà kan nílẹ̀ Yorùbá, Àṣírí ti tú, àṣírí ti tú. Wọ́n kóra wọn jọ. Ìkànnú àwọn àgbààgbà nílẹ̀ Yorùbá náà ló kó wọn jọ. Wọ́n sì rán wọn lọ sílẹ̀ Benin Republic. Nígbà tá a gbọ́rọ̀ yìí, inú tiwa ti dùn àti bóyá wọ́n fẹ́ lọ ṣe ìfẹ́ gbogbo ohun tí ń jẹ́ mẹ̀kúnnù ni. Wọ́n fẹ́ lọ sojú wa, wọ́n sì fẹ́ lọ bá wa rìnrìn bí ọmọ Adéyẹmọ ó ṣe kú níbi tó wà. Ṣùgbọ́n nígbà tí wọ́n débẹ̀, ọ̀tọ̀ ní àjẹ́ńdà tí wọ́n gbé ka ọmọ Adéyẹmọ níwájú. Wọ́n gbéwèé àti báírò kalẹ̀, ọ̀yá máa sáyìn, ó kú òǹbí, ṣùgbọ́n ó máa fi ìbéèrè fún ìdádúró ilẹ̀ Yorùbá ó fi kalẹ̀, ò ní béèrè mọ́, ò sì ní í ṣe mọ́. Tó o bá ti lè sáyìn eléyìí, ìwọ náà ó kú òní bí. Ẹ gbọ́rọ̀. Ẹ gbọ́rọ̀. Wọ́n gbéwèé sí iwájú ọmọ Adéyẹmọ kó sáyìn pé òun ò ní béèrè fún ìdádúró àti ìdásílẹ̀ ilẹ̀ Yorùbá. Tó bá ti lè ṣe léyìí, tó bá ti lè sáyìn kó tọwọ́ bọ̀wé bẹ́ẹ̀, àwọn ó lọ gbé bá ààrẹ, àwọn ó sì fírí rẹ̀ kúrò níbi tó wà. Àwọn tí wọ́n lọ bá ọmọ Adéyẹmọ ní Benin Republic yìí, wọ́n jẹ́ àwọn àgbààgbà nílẹ̀ Yorùbá, léyìí tó jẹ́ pé ìkànnú àwọn èèkàn pàtàkì nílẹ̀ Yorùbá ló kó wọn jọ pé kán lọ sọ́hùn. Tínú tiwa sì ń dùn pé a rí àwọn ẹni rere, a ní wọn ní aṣáájú, àwọn tí wọ́n tó tilétọ̀, àwọn tí wọ́n tó fẹ̀yìntì, tí wọ́n tó rán níṣẹ́. Tá a ṣe bí iṣẹ́ mẹ̀kúnnù ni wọ́n, àṣẹṣe ara wọn ni wọ́n ń jẹ́, iṣẹ́ àpò wọn ni wọ́n ń jẹ́. Wọ́n dọ̀ ń yẹn nírètí pé iṣẹ́ wa ni wọ́n fẹ́ lọ jẹ́. Ọ̀tọ̀ ni tí wọ́n ń sọ nígbà tán dọ̀dọ̀ ọmọ Adéyẹmọ, ọmọ kọ́ sáìn pé òun ò ní í ṣe Yorùbá Nation mọ́, òun ò sì ní béèrè fún ìdásílẹ̀ Yorùbá mọ́, òun ò ní béèrè ẹ̀tọ́ àwọn ọmọnìyàn mọ́, àwọn èèyàn rẹ̀ mọ́. Kọ́ sáìn, tó bá ti sáìn, àwọn sáré bí ó ṣe kú òun bẹ̀ yẹn, pé nǹkan ẹyọ kan táwọn fẹ́ nìyẹn. Ẹ rójú ayé lóde. Kí wàá ní dáhùn, kí lè sì tọmọ Adéyẹmọ fún wọn? Tó bá jẹ́ yẹn ni o, ẹ máa lọ. Òun ò ní sáìn rẹ̀. Kàkà kó ń sáìn irú eléyìí, òun ó yà wà níbí ní títí tọ́lọ́run fi mú un jáde. Ọlọ́run ó sì mú jáde, torí kìí sẹ́yìn lẹ́ẹ̀mú jáde. Pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run ọba ó mú jáde, kìí sẹ́yìn lẹ́ẹ̀mú jáde. Ẹ wo nǹkan kékeré tí wọ́n fẹ́ẹ́ fi gba ọjọ́ ọ̀la kúrò lọ́wọ́ ẹni Ọlọ́run rán níṣẹ́. Tó Ọlọ́run lọ́rán, ó rí wọn lẹ̀ kó tó mọ́ra ọ. Wàláì, ó rí ọ́n lẹ̀ bọ́ ọjà àfáà jùlọ. Ọlọ́run rí ọ́n lẹ̀ pa àfáà ní ọ, kọ̀ rán ọ ní. Tó bá rán ọ, gbogbo ohun tí ó fi rọrùn fún ọ ló máa kólé ọ lọ́wọ́. Ọlọ́run sì rán nìyẹn. Kí ló dé tó ń bínú? Ó rí ìwọ náà ńlẹ̀ tó jẹ́ pásítọ̀, ó rí ọ ńlẹ̀ pé pásítọ̀ ni ọ́. Ó yẹ kọ́lọ́run ọba ó lò ọ́, kó wọ́ Ọlọ́run láti lò ọ́ nìyí, láti rán ọ. Ẹni Ọlọ́run wá rán yìí, tọ́lọ́run wá rán yìí, ẹ má jẹ́ á sáré, ẹ má jẹ́ á gbẹ̀bùrú bò ó láti fẹ́ dá lọ́nà. Àwọn tí wọ́n lọ yìí, wọ́n fẹ́ dá lọ́nà ni, wọ́n fẹ́ dá lọ́nà, wọ́n fẹ́ jẹ́ kó kú sọ́nà bí èéfín, wọ́n á fẹ́ kó ṣàṣeyọrí. Òun làwọn ìgbésẹ̀ kan táwọn èèyàn kọ̀ọ̀kan ń gbé lẹ́nu ọjọ́ mẹ́ta ìta ń bá wọn wí pé ẹ lọ jáwọ́ nínú kátikàti. Nígbà wo lẹnìkan déná? Báwọn ará Mẹ́kà lọ́jọ́ kìíní àná bí wọ́n ṣe ń sọ pé nígbà wo ná bí ànábì ná, nígbà wo ná bí ànábì ná. Gbogbo àwọn ìran tí wọ́n gbà fún ànábì, tí wọ́n sanko dínà bóòlù ànábì ṣe fẹ́ rí sẹ́jẹ́, wọ́n ń sunkún dè ní Ọlọ́run nílùú Mẹ́kà. Ẹ lọ bèèrè lọ́wọ́ àwọn tó máa lọ mẹ́ta ń lọ Mẹ́kà dáadáa. Àwa ò tí ì lọ, àwa náà ó sì lọ pẹ̀lú ìrọ̀rùn láìpẹ́. Lílọ wa, Ọlọ́run ó ṣe ní rọrùn fún wa. Ṣùgbọ́n àwọn tó ti lọ, ẹ lọ bi wọ́n léèrè. Àwọn tí tán gbógun ti ànábì pé ìgbó olóde náà, ẹ bá mọ bàbá rẹ̀, àmọ́ ìyá rẹ̀, ìgbó olóde náà, wọ́n ń sunkún dè ní Ọlọ́run. Torí ẹni Ọlọ́run bá ránṣẹ́ ò ṣe é dá lọ́nà. Èèyàn máa gbà fọlọ́ ni. Wàláhì, ẹni Ọlọ́run bá ránṣẹ́ ò ṣe é dá lọ́nà, kò sì ṣe é bínú sí.
Ẹni Ọlọ́run bá rán níṣẹ́, tá a bá ń bínú sí, a máa ṣe ra wa, nǹkan ó sì máa bàjẹ́ bí ẹni tí bá ń bínú sẹ́ni Ọlọ́run lọ́wọ́, tí nǹkan máa bàjẹ́ máa lọ́wọ́. Ìgbòho lóde ná, ọba wa lẹ́nu rẹ̀ ni àwa tá a ti ń ṣe agitation yìí, self determination yìí, a ti ń ṣe 10 years ago láti ń ṣe, láti wà lẹ́nu rẹ̀ 15 years ago, 20 years ago. Ọba wà ń bẹ̀, ọba àti máa ṣe láti 60 years ago. Ẹni ó dé lánàá tíṣẹ́ rẹ̀ yọ láyé rí, òun lọ́lọ́run fẹ́ lò. Ẹ̀yin kàn ń ṣiṣẹ́ lẹ̀, ẹ̀ ń ṣiṣẹ́ lẹ̀ kó tó dé ni. Ṣé ẹ mọ̀ pé tí Buhari bá ń lọ síbì kan, àwọn àsọmọgbè kọ̀ọ̀kan ó ti wà níbẹ̀ tó ti máa ṣàwọn ṣẹ́ pẹ́pẹ́pẹ́lẹ̀ pẹ́pẹ́pẹ́lẹ̀. Òun ọkàndé yọkàn bẹ̀rẹ̀ ṣẹ́ àwọn tí ṣiṣẹ́. So táyé bá ń ṣiṣẹ́ kéékèèké kan lẹ̀ tọ́lọ́hún táwọn èèyàn ò rí tán rí náà rí, tọ́lọ́hún ò fi hàn. Ẹni ó dé lánàá tọ́lọ́hún gbé ga jù wá lọ, àfi ká gbà fún o, torí pé ṣé Ọlọ́run ní ń dà lára rẹ̀, kì í sóhun. Ọlọ́run ló ń dà lára rẹ̀, kì í sóhun. Àwọn àgbààgbà tá à ń sọ yìí, ojú tì wọ́n kúrò nílùú Benin Republic ni. Ojú tì wọ́n kúrò nílùú Benin Republic ni. Nígbà tó máa kúrò lé, inú wa dùn tí Ọlọ́run ṣeun, lágbájá, bàbá báyìí, bàbá báyìí, wọ́n ti yan àwọn èèyàn, wọ́n ti lọ sí Benin. Inú ọmọdé yẹn mọ́, wọ́n ti lọ bá Talon, wọ́n ti lọ bá àwọn ọba lọ́ba. Àṣé àsọ̀tọ̀ làjẹ́ńdà tí wọ́n gbé lọ. Àsọ̀tọ̀ ni àjẹ́ńdà tí wọ́n gbé lọ. Àṣé àjẹ́ńdà àtàrà wọn ni wọ́n gbé lọ. Àṣé kìí ṣàjẹ́ńdà titi wa. Àṣé kìí ṣàjẹ́ńdà titi wa. Nígbà téèyàn wá ń jìyà, tó jìyà, tó jìyà, n tó ń jìyà lé lórí yẹn, àfi kí nǹkan yẹn ó sèso re, ó ní ìyà tí ń jẹ yẹn ò gbé, ó ní ìyà tí ń jẹ yẹn ò gbé. Wọ́n tún wá rí àwọn ọba tó ń rọ́ba lánàá sẹ́ni tọ́ba kan tó ń release statement sọ́dọ̀ àwọn newscaster pé káwọn ó kóra àwọn jọ o, gbogbo àwọn lọ́ba lọ́ba nílẹ̀ Yorùbá o, káwọn lọ bá Buhari o, kó fi ọmọ Adéyẹmọ ẹ. Àmọ́ pé negotiation nìyẹn. That is what they call negotiation. Tí wọ́n bá fi gbéra, tí wọ́n lọ sí ọyẹn, ṣé Buhari wulẹ̀ sọ pé òun ló ń mú ni? Ìjọba Buhari tí wọ́n ti negotiate pẹ̀lú Talon, wọ́n ti negotiate pẹ̀lú Benin Republic, ìyẹn ọgbà fún wọn ni. Kò lọ́wọ́ in tó ṣẹlẹ̀ sọmọ Adéyẹmọ, kò lọ́wọ́ ìjọba orílẹ̀-èdè yìí nínú. Talon náà lè máa bẹ̀rù o, ó lè máa bẹ̀rù pé ah, tóun bá fi ọmọ yìí sílẹ̀, ah, bóyá so òun náà ń ṣe iyèméjì pé ṣé bóyá kóun release ẹ̀ fún wọn àbí kóun má release ẹ̀ fún wọn. Ṣùgbọ́n kóun má release ẹ̀ fún wọn, olópè òun. Òun náà ń ṣe iyèméjì gbọ́n kò lọ́wọ́ orílẹ̀-èdè yìí, kò lọ́wọ́ Nàìjíríà nínú. Tó bá lọ́wọ́ rẹ̀ nínú ni wọ́n á ti release ẹ̀ fún wọn, torí pé tí orílẹ̀-èdè yìí gangan fẹ́ ni pé ká gbé fáwọn, káwọn máa gbé bọ̀ ní Nàìjíríà. Ẹni tí wọ́n fẹ́ nìyẹn. Ẹni tí Nàìjíríà fẹ́ lórí ọ̀rọ̀ ọmọ Adéyẹmọ ni pé ká release ẹ̀ fáwọn. Ṣé bá ti gbé helicopter lọ síbẹ̀, ìjọ tán ti mú ọ, òru ọjọ́ yẹn láti gbé helicopter lọ síbẹ̀, wọ́n fẹ́ máa gbé bọ̀ ní Nàìjíríà. Tán bá ní kí lórílẹ̀‐èdè yìí fẹ́, nǹkan fẹ́ ni pé kí Talon release ẹ̀ fún wọn, ká máa gbé bọ̀ ní Nàìjíríà, káwá máa treat wọn, ká máa treat rẹ̀ bó ṣe wù wọ́n. Ṣùgbọ́n àwọn yẹn yarí, àwọn yẹn yarí. Ṣùgbọ́n ẹ̀rù lè máa bá àwọn yẹn náà pé ah, báwọn ò ṣe release ẹ̀ fún orílẹ̀-èdè Nàìjíríà o, bóyá káwọn ò sì hold ẹ̀ sọ́dọ̀ pending the time. Ṣùgbọ́n wọ́n release ẹ̀, wọ́n release ẹ̀ o, Ọlọ́run ló fi ọmọ Adéyẹmọ pamọ́. Mo fẹ́ ká lọ nígbàgbọ́ bẹ́ẹ̀. Lẹ́yìn tó jẹ́ pé ọmọ Adéyẹmọ náà sì nígbàgbọ́ bẹ́ẹ̀, bọ́lọ́run ló fòun pamọ́. Ṣùgbọ́n àwọn àṣírí tó tú sí wa lọ́wọ́ pẹ̀lú àwọn tí a ò pa fojú jọ, àwọn tá a ṣe bí ẹni re ni wọ́n. Ẹ dákun, ẹ má jẹ́ àgbọ́kànlé nìkankan lórí tí ń bẹ ńlẹ̀ yìí. Ẹ má jẹ́ la fi ń bá wọn tí wọ́n fẹ́ máa sí yọ́bọ̀yọ̀bọ̀, la fi ń bá wọn sọ̀rọ̀. Ìjà kọ́ lọ̀rọ̀ wa nídìí, ìjà kọ́ lọ́kàn báyìí. Kódà téèyàn kan bá sọ nǹkan kan nínú àwọn èèyàn wa, tó bá jẹ́ ní tó kù díẹ̀ káàtó, ẹja ká fi sílẹ̀ sẹ́gbẹ̀ẹ́ kan, ká má reply rẹ̀, Ìjà kọ́ lọ́kàn báyìí o, torí pé àwọn tó yẹ kí wọ́n ṣáájú.
My people, na the video na una new watch finish so, my people. Una see wetin happen for inside the video. Alright, my people, I go like to end the video for here. Make una let me know wetin una think for the comment section, and if una never subscribe, make una subscribe so that una no go miss any latest gist wey I dey upload. Una bye bye till I come on next time. Bye guys, see you guys in my next video. Bye guys.